Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé àwọn gómìnà kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà ló ti tẹ́wọ́ gba owó bílíọ̀nù 30 náírà. Àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ti orílẹ̀-èdè Nàìjíríà ló ti rọ àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà láti ṣẹ́wélé ìwọ́de èyí tí wọ́n fẹ́ gùn lé. Aṣòfin Ali Ndume àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti fi kùnlukùn nípasẹ̀ ẹ̀ka iléeṣẹ́ tó rí sí ọ̀rọ̀ ètò ààbò oúnjẹ láti bẹ̀rẹ̀ ètò pínpín àpò oúnjẹ àti oúnjẹ ìrẹsì fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti wà ní ìyàlẹ́nu látàrí bí wọ́n ṣe kẹ́fín àwọn adarí ikọ̀ ọmọ ológun Hamas ní orílẹ̀-èdè Nàìjíríà. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àkúrẹ́, ìpínlẹ̀ Ondo ló ti dá ẹjọ́ ikú fún ajíhìnrere òjíṣẹ́ Ọlọ́run Adéwálé Adélù àti àwọn márùn-ún mìíràn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, alákòóso àgbà ní orílẹ̀-èdè DR Congo Jean Michel Sama Lukonde ló ti kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ lábẹ́ ìṣèjọba rẹ̀. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles William Troost-Ekong ló ti sọ di mímọ̀ pé inú òun àti akẹgbẹ́ rẹ̀ yóò dùn tí Jose Peseiro bá lè fẹ́ iṣẹ́ rẹ̀ sí lójú gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà tí orílẹ̀-èdè Nàìjíríà Godswill Akpabio ló ti sọ di mímọ̀ pé àwọn gómìnà ìpínlẹ̀ kankan ní orílẹ̀-èdè Nàìjíríà ló ti tẹ́wọ́ gba owó bílíọ̀nù 30 náírà láti ọwọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fi tán ìṣòro ọ̀wọ́n gógó oúnjẹ àti ìnira tó ń wáyé lórílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Godswill Akpabio ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn aṣòfin akẹgbẹ́ rẹ̀ pé àkọsílẹ̀ ti fi hàn pé àwọn gómìnà wọ̀nyí ló ti gba àfikún owó bílíọ̀nù 30 náírà nípasẹ̀ àjọ tó ń pawó wọlé lábẹ́lẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà FIRS, owó tó yàtọ̀ sí ti owó tí wọ́n ń gbà látinú àpò ìṣúra ìjọba àpapọ̀ ti orílẹ̀-èdè yìí láti fi tán ìṣòro àìsí oúnjẹ lásìkò yìí, láti rí pé oúnjẹ wà nílẹ̀ lọ́pọ̀. Bí ẹ kò bá gbàgbé pé ìṣòro ètò ọrọ̀ ajé lásìkò yìí ló ti ṣe okùnfà bí owó oúnjẹ ṣe gbé owó lérí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà DSS ló ti rọ àgbáríjọ àwọn òṣìṣẹ́ NLC ní orílẹ̀-èdè Nàìjíríà láti ṣẹ́wélé ìwọ́de ìyanṣẹ́lódì tí wọ́n fẹ́ gùn lé látàrí bí nǹkan ṣe dé dúró nípa ti ètò ọrọ̀ ajé lásìkò yìí. Ṣáájú ní ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ló ti fi ọjọ́ ajé Monday ṣe ìgbáradì fún àwọn ọmọ ẹgbẹ́ wọn fún ìwọ́de tó fẹ́ wáyé ní ọjọ́ 27 àti ọjọ́ 28 oṣù kejì ọdún yìí tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bá kọ̀ láti fi ìdáhùn sí ìbéèrè wọn lẹ́yìn ọjọ́ ìgbédeke ọjọ́ 14 tí wọ́n ti fún ìjọba àpapọ̀ ṣáájú. Àjọ DSS nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọwọ́ agbẹnusọ wọn Peter Afunanya ló ti rọ ẹgbẹ́ òṣìṣẹ́ NLC láti má ṣe gùnlé ìwọ́de náà mọ́ fún àlàáfíà láti jọba ní orílẹ̀-èdè Nàìjíríà. Aṣòfin Ali Ndume àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti fi ìkùnlukùn nípasẹ̀ ẹ̀ka iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ètò ààbò oúnjẹ àti ètò ọ̀gbìn kéde ètò pínpín àpò oúnjẹ àti oúnjẹ ìrẹsì tí iye rẹ̀ tó 30,000 sókè ní ìjọba ìbílẹ̀ mẹ́sàn-án káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti dẹ okùn ìnira tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lásìkò yìí látàrí bí ètò ọrọ̀ ajé ti ṣe fi ẹ̀gbẹ́ wọn gànà. Ali Ndume tó sọ di mímọ̀ pé ìgbìmọ̀ kan ló ti wà ní ìkàlẹ̀ láti máa rí sí ètò pínpín oúnjẹ náà, ìgbìmọ̀ tí igbákejì gómìnà ìpínlẹ̀ Borno Abubakar Jatto yóò máa léwájú fún ìgbìmọ̀ náà nígbà tí Wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé ètò pínpín oúnjẹ náà ni yóò máa gbìnàyà lọ́jọ́ Ìṣẹ́gun. Lákòótán, aṣòfin Ali Ndume ló ti gbé oríyìn fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu fún ìgbésẹ̀ àtìlẹ́yìn rẹ̀ láti pèsè ohun amú ayédẹrùn lásìkò tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú ìṣòro lẹ́ka ètò ọrọ̀ ajé. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti kọminú sí ìyàlẹ́nu wọn látàrí bí wọ́n ṣe kẹ́fín àwọn adarí ikọ̀ ọmọ ológun Hamas ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbésẹ̀ tó jẹyọ nínú àwòrán níbi tí àwọn olóṣèlú orílẹ̀-èdè yìí ṣe ń gba àlejò wọn lẹ́yìn tí wọ́n gúnlẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, èyí tó mú ariwo dání láti ọ̀dọ̀ ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé ìgbà tí wọ́n rí wọ́n sọ di mímọ̀ síwájú pé kò bá má dùn àwọn púpọ̀, ṣùgbọ́n nígbà tí wọ́n rí ọ̀kan lára àwọn ènìyàn wọ̀nyí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú atọ́kùn ètò amóhùnmáwòrán kan ni ó kàn wọ́n ní ominú lórílẹ̀‐èdè Nàìjíríà níbi tí wọ́n ti ń ṣe àlàyé ìdí tí wọ́n fi ṣe ìkọlù sí orílẹ̀‐èdè Israel. Ṣáájú ni àwọn ènìyàn yìí káàkiri orílẹ̀‐èdè àgbáyé ló ti gbéná wojú orílẹ̀‐èdè Russia látàrí bí wọ́n ṣe fi ìwé pe ikọ̀ ọmọ ológun Hamas àti igun apá kan láti ìlú Palestine. Bó tilẹ̀ jẹ́ pé ààrẹ orílẹ̀-èdè Russia ìyẹn Vladimir Putin ṣe àfàmọ́ ìdí tí wọ́n ṣe gbé irúfẹ́ ìgbésẹ̀ náà láti fi wípé ikọ̀ ọmọ ológun náà. Lákòótán, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti wá sọ di mímọ̀ pé ohun tá à ń là kọjá yìí kò yẹ kí ó fi ààyè gba irúfẹ́ ìgbésẹ̀ àwọn olóṣèlú lórílẹ̀-èdè Nàìjíríà láti jẹ́ kí wọ́n fi ààyè gba àwọn aráabí yìí lórílẹ̀-èdè yìí. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àkúrẹ́, ìpínlẹ̀ Ondo ló ti dá ẹjọ́ ikú fún ajíhìnrere òjíṣẹ́ Ọlọ́run Adéwálé Adélù àti àwọn márùn-ún mìíràn látàrí ipa tí wọ́n kó níbi ìṣẹ̀lẹ̀ ìdígunjalè tó wáyé ní ìpínlẹ̀ náà, àti pé ilé ẹjọ́ rí pé wọ́n jẹ̀bi ẹ̀sùn ìkọlù sí ilé ìfowópamọ́ méjì ní ìlú Àkúrẹ́ àti Ìdànrè ní ọdún 13 sẹ́yìn. Adájọ́ Yẹmí Fásánmi, ẹni tó jókòó ti ẹjọ́ náà, ló ṣe àgbékalẹ̀ ìdájọ́ ikú náà. Bí ẹ kò bá gbàgbé pé láti ọjọ́ 14 oṣù keje ọdún 2022 ni ọ̀rọ̀ náà ti ṣe bẹ́ẹ̀ ló ti bẹ̀rẹ̀ níbi tí wọ́n ti dá àwọn afurasí náà jókòó láti máa tẹ̀síwájú nípa ti ẹjọ́ náà ní ilé ẹjọ́ nígbà tí wọ́n dá wọn jókòó sí ọgbà àtúnwàṣe tí ó wà ní Olókùúta. Agbẹjọ́rò ilé ẹjọ́ náà, ẹni tí ó sọ àwọn ọ̀rọ̀ lónírúurú lẹ́nìí ní ilé ẹjọ́, ló ti wá sọ di mímọ̀ nígbà tí ó ń tẹ́ pẹpẹ àwọn ẹ̀rí máa jẹ́mi nìṣó bí àwọn ohun èlò ìbọn àti àwọn nǹkan mìíràn tí wọ́n lọ fi lọ jalè yìí lọ́dún tí à ń wí yìí. Ṣáájú ni àwọn afurasí náà ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn lẹ́yọ kọ̀ọ̀kan, ipa tí wọ́n kó níbi ìṣẹ̀lẹ̀ náà. Gbogbo ọ̀rọ̀ yìí ni adájọ́ gbọ́ tó fi ṣe bẹ́ẹ̀ ṣe ìpinnu ní ìbámu ìwé òfin ilẹ̀ yìí láti rán ajíhìnrere náà àti àwọn márùn-ún mìíràn tí wọ́n fi orúkọ wọn léde wípé kí wọ́n lọ yẹgi fún wọn títí ẹ̀mí yóò fi bọ́ lára wọn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, alákòóso àgbà ní orílẹ̀-èdè DR Congo, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Jean Michel Sama Lukonde, ló ti kọ ìwé fi ipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ ní èní ní orílẹ̀-èdè DR Congo, níbi tí lẹ́yìn oṣù 2 tó jáwé olúborí níbi ètò gbogbogbò, gẹ́gẹ́ bí ìgbésẹ̀ náà ti ṣe fi ojú léde láti iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè náà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé Sama Lukonde yìí òun ló jáwé olúborí pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ tí iye rẹ̀ tó 27 ní ogúnjọ́ oṣù kejìlá ọdún tí a wà yìí láti dé ìpele tó ṣe pàtàkì níbi ìṣèjọba orílẹ̀-èdè náà. Bákan náà, ààrẹ Felix Tshisekedi ló ti fi ìbẹ̀rẹ̀ oṣù yìí yan akọ̀wé ẹgbẹ́ òṣèlú Augustin Kabuya láti ṣe àtúnkọ́ ẹgbẹ́ náà sí ìjọba tuntun. Ìgbésẹ̀ kíkọ̀wé fi ipò sílẹ̀ yìí ni yóò ṣe ló ti fi ààyè gba ìṣèjọba tó wà níbẹ̀ lásìkò yìí ní pé títí di ìgbà mìíràn tí wọn yóò fi rí ẹni tí yóò jẹ́ ààrẹ orílẹ̀-èdè náà kí wọ́n tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá, bí bẹ́ẹ̀ kọ́ kí wọ́n máa tẹ̀síwájú láti jẹ́ Ààrẹ àti ìṣèjọba orílẹ̀-èdè náà lọ títí wọn yóò fi dìbò mìíràn lórílẹ̀-èdè DR Congo. Lákòótán, ìròyìn eré ìdárayá. Ẹni tí ó jẹ́ igbákejì balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, William Troost Ekong, ló ti gba ẹnu àwọn akẹgbẹ́ rẹ̀ sọ̀rọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles wípé inú àwọn yóò dùn láti rí pé Jose Peseiro ó fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Bí ẹ kò bá gbàgbé, ọjọ́ iwájú Jose Peseiro ní kò tí ì ṣe ojú mímu báyìí látàrí bí àdéhùn rẹ̀ ṣe ti tẹnubọ epo lẹ́yìn ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ tó wáyé ní orílẹ̀-èdè Ivory Coast. Bákan náà, ọ̀rọ̀ kò tí wọ̀ láàrin Peseiro àti àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà, NFF. Bákan náà ni ẹni tí ń ṣe Troost Ekong yìí sọ di mímọ̀ wípé àwọn àti òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ ni wọn yóò máa dunnú tí akọ́nimọ̀ọ́gbá náà bá lè fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí i. Bí ẹ kò bá gbàgbé wípé orílẹ̀-èdè Algeria ni wọ́n ti fojú ẹ̀gbẹ́ kan wo Jose Peseiro láti wá jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè náà. Bákan náà, Jose Peseiro yìí, ẹni ọdún 63, ni ó ti mú Nàìjíríà dé ìpele ipò kejì níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ èyí tí ó ti tẹnubọ epo ní orílẹ̀-èdè Ivory Coast. Alákòótán, William Troost Ekong ló ṣe àfihàn ọ̀rọ̀ rẹ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ nígbà tó sọ di mímọ̀ wípé òun rò ó lọ́kàn òun gẹ́gẹ́ bí ohun tí òun ti rí lójú àwọn akẹgbẹ́ rẹ̀ wípé tí akọ́nimọ̀ọ́gbà yìí ń bá lè fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, inú wọn yóò dùn púpọ̀. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà tí orílẹ̀-èdè Nàìjíríà, Godswill Akpabio, ló ti sọ di mímọ̀ pé gómìnà ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà ló ti tẹ́wọ́ gba owó bílíọ̀nù 30 náírà láti ọwọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àjọ DSS ti orílẹ̀-èdè Nàìjíríà ló ti rọ àgbáríjọ àwọn òṣìṣẹ́ NLC láti ṣẹ́wélé ìwọ́de wọn tí wọ́n fẹ́ gùn lé. Aṣòfin Ali Ndume àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti fi kùlùkù nípasẹ̀ ẹ̀ka iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ètò ààbò oúnjẹ láti bẹ̀rẹ̀ ètò pínpín àpò oúnjẹ àti ìrẹsì fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti wà ní ìyàlẹ́nu látàrí pé wọ́n kẹ́fín àwọn adarí ikọ̀ ọmọ ológun Hamas ní orílẹ̀-èdè Nàìjíríà. Ilé ẹjọ́ gíga tó fi ìdí kalẹ̀ sí ìlú Àkúrẹ́, ìpínlẹ̀ Ondo, ló ti dá ẹjọ́ ikú fún ajínrere Adéwálé Adélù àti àwọn márùn-ún mìíràn látàrí pé wọ́n lọ́wọ́ sí ìwà ìdígunjalè. Ìròyìn ilẹ̀ òkèrè: alákòóso àgbà ní orílẹ̀-èdè DR Congo ló ti kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ lábẹ́ ìṣèjọba rẹ̀ lẹ́yìn oṣù 2 tó jáwé olúborí. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, igbákejì balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, William Troost Ekong, ló ti gbanu àwọn akẹgbẹ́ rẹ̀ sọ̀rọ̀ wípé inú àwọn yóò dùn púpọ̀ tí Jose Peseiro bàbá lè fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.